Ń wá wọn káàkiri inú ọgbà, wọ́n ń fara pamọ́. Olúwa wá ní, "Ádámù, Ádámù, bó lọ wà á? Kí ló ń ṣe ń bí ọ wà?" Ó ti jèso kíkan, ó ti jẹ ogun inú ẹ̀jẹ̀. And then ogun inú ẹ̀jẹ̀ jẹ́ ogun tó burú tí wọ́n ń já ní hò. Olúwa lé Ádámù àti Éfà jáde, ó lé wọn jáde ń hò, ó kàn fi ìbàǹtẹ̀ bò wọ́n lásán. And then so mọ̀ pé ẹni tó ń gbébi ayọ̀, tó ń gbébi ìdùnnú, tó ń gbébi gbéga, tó ń gbébi àṣeyọrí, òun Ádámù àti Éfà, á dá gbogbo nǹkan fún un. Bẹ́ẹ̀ lògo tiẹ̀ náà ṣe rí. Á dá ògo rẹ pé agbára ń bẹ́nu ògo rẹ, ayọ̀ ń bẹ́nu ògo rẹ, ṣùgbọ́n ogun inú ẹ̀jẹ̀ òjógo rẹ ó sọ̀rọ̀, kò já yé rógo rẹ, kò jógo rẹ kó rí mú mi. Ọlọ́run á sọ fún un pé mo dá igi, mo dá gbogbo nǹkan fún ẹ, eléyìí tí mo ní ọmọ jẹ, kí ló dé tó wá débẹ̀? Kí ló dé tó jẹ? Olóbìnrin tó fi tì mí, òun náà ló ní ń jẹ. Ẹ má gbàgbé o pé obìnrin tí ń sọ pé ó ló fi tì í yìí, ìkànnù san rẹ̀ la yọ tá a fi dá obìnrin yẹn, tá a fi mọ obìnrin yẹn. Ó tún ẹ̀kún gangan náà lobìnrin náà. Ìgbà míì àwọn kan wá ọkọ, wọ́n ń wáyàwó, ogun inú ẹ̀jẹ̀ ni òjò ń rí o. Àwọn kan fẹ́ kọ́lé, wọ́n fẹ́ làlùyọ, ogun inú ẹ̀jẹ̀ ni o. Àwọn kan fẹ́ lọ ọ̀nà èbò, àwọn kan lọ ọ̀nà èbò, but kò sáṣeyọrí nínú ìrìn àjò wọn, ogun inú ẹ̀jẹ̀ ni. Ìyẹn nìkan kọ́, àwọn kan fẹ́ bímọ, ogun inú ẹ̀jẹ̀ òjò bímọ. Ogun inú ẹ̀jẹ̀ jẹ́ ogun tó máa ń le lára èèyàn, tí máa ń ba ògo àti àsìkè èèyàn jẹ́. Ṣé ẹ mọ̀ pé ọmọ tí Ádámù àti Éfà kọ́ bí, ṣé ẹ rántí Kéènì àti Ébẹ́lì? Ogun inú ẹ̀jẹ̀ náà ní jọ ọmọ yìí. Kéènì ó rúbọ, Ébẹ́lì rúbọ. Ìrúbọ wọn dáa, ògo wà nù ìrúbọ wọn, ṣùgbọ́n ìrúbọ kan dáa jù kan lọ. Ẹnìkan mú nǹkan tó tóbi, ó fi rúbọ sí Ọlọ́run. Ẹnìkan dẹ̀ mú nǹkan kékeré, ó fi rúbọ sí Ọlọ́run. Ẹni tó mú n tí ò dánú tiẹ̀, ìyẹn ni Kéènì. Olúwa sọ pé, "Kéènì, Kéènì, Kéènì, mi ò gbà ẹbọ rẹ." Ìmídé tó Olúwa sọ báyìí fún tán, ń tá a rí ni pé ẹ̀mí Ébẹ́lì ní wá kiri, ogun inú ẹ̀jẹ̀. Tó bá ní ọmọ ìyá táà ní wọ́n skátà, ogun inú ẹ̀jẹ̀ ni o. Ẹ̀gbọ́n gbógun tàbúrò, àbúrò ń gbógun tẹ̀gbọ́n, ogun inú ẹ̀jẹ̀ ni o. Tó bá ní ẹni tó ń bẹ ṣiṣẹ́ tó yẹ pé bó ṣe ṣubú ní wá, ogun inú ẹ̀jẹ̀ ni o. And then Ọlọ́run á sọ fún Kéènì pé, kí ló tójú ẹ fàrò? Ó ò ṣe ń tó dáa, ń tí ò dáa ló fún èmi Ọlọ́run. Ébẹ́lì dẹ̀ fún mi ní tó dáa, mo dẹ̀ ti tẹ́wọ́ gba ẹbọ Ébẹ́lì, tí Kéènì mi ò tẹ́wọ́ gbà. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Ohun tá a rí ni pé Kéènì ó tẹ̀ Ébẹ́lì lọ, ó dẹ̀ pé Ébẹ́lì, ogun inú ẹ̀jẹ̀. Gbogbo ogun tó fẹ́ pa ọmọ rẹ, tó fẹ́ pa ògo rẹ, tó fẹ́ pa eré ayé rẹ lónìí, ogun yóò gbiná sọnù lórúkọ Jésù.